Ọwọ́ bá Ọládélé àtàwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń faṣọ nẹ́fì lu jìbìtì lẹ́kọ̀ọ́. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2023 yìí nílẹ̀ mọ́ bá àwọn ọmọkùnrin mẹ́ta kan, Ọládélé Daniel, ẹni ọdún 23, Ẹ̀ríwọlé Ògúnlànà, ẹni ọdún 24, àti Mubarak Mayegun, tóun náà jẹ́ ẹni ọdún 24, níbi tí wọ́n ti dìkákàdìkúkú nínú aṣọ iṣẹ́ àwọn ọmọ ogun orí omi ilẹ̀ wa, tí wọ́n sì gbé àwòrán igbákejì ọ̀gá àgbà àjọ náà lọ́wọ́, tí wọ́n fi ń lu àwọn èèyàn ní jìbìtì lágbègbè Sọlọ̀ nílùú Èkó. Aláròye gbọ́ pé òwúyẹ́ kan ló ta ẹ̀ka iléeṣẹ́ náà lólobó nípa ìgbésẹ̀ àwọn ọmọkùnrin náà pẹ̀lú bí wọ́n ṣe máa ń fìgbà gbogbo fipá gba owó lọ́wọ́ àwọn aráàlú àti àwọn ọlọ́kọ̀ nígboro ìlú Èkó pẹ̀lú aṣọ àwọn ọmọ ogun orí omi tí wọ́n ń wọ̀ náà, tí wọ́n sì dàbí ojúlówó ikọ̀ agbófinró ọ̀hún. Ọ̀gá àgbà ikọ̀ NNSC Beecroft, Kọ́láwọlé Ògúntúgà, tó fọ̀rọ̀ náà síta lásìkò tó ń fojú àwọn afurasí náà hàn, fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn kọ̀lọ̀rọ̀sí náà làwọn aráàlú ti máa mú ẹ̀sùn wọn wá sí ọ́fíìsì àwọn. Lẹ́yìn ìwádìí àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ fi bà wọ́n. Ó sọ báyìí pé nínú ìgbésẹ̀ àti iṣẹ́ takuntakun wa láti rí i pé ara kò ní àwọn aráàlú ní ikọ̀ pàtàkì wa kan ṣe fọ́n síta láti máa fọwọ́ òfin mú àwọn ọ̀bàyéjẹ́ gbogbo. Àsìkò pàtróòlù àwọn ikọ̀ náà ní ọwọ́ tó àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń yọ àwọn olùgbé agbègbè Ìsọlọ̀ ìpínlẹ̀ yìí lẹ́nu. Òkútúgà kádìí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn afurasí náà ti wà lákọlò ọlọ́pàá fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí láti lè fojú wọn ba ilé-ẹjọ́ láìpẹ́ rárá. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.